Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín?
Èmi ni Ganiyu Kàfáyà Kókólówó.
Kókó lowó, kókó lowó lóòótọ́. Láti bo?
Látònídùndùn.
Onídùndú.
Bẹ́ẹ̀.
Sí ò sí?
Ó wà.
Ẹ̀já gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ní on the 1 oṣù kẹsàn-án ọdún tá a lò lọ, mo ṣe freedom fọmọ mi, mo dẹ̀ gba ṣọ́ọ̀bù fún mo rajà síbẹ̀. Ìgbà tó dẹ̀ di on the 30 oṣù kẹwàá, mo bá wí wípé kó lọ rèé pe àbúrò rẹ̀ wá, ó dẹ̀ bóde ńlé. Àwọn tí mo sì mọ̀ mọ́ tí àwọn àbúrò ọkọ mi, mo pè wọ́n pé tó Gírèsì Àjílé mi ń rí o. Ìlàbúrò ọkọ mi Àlàkẹ́ ń sọ fún mi wípé ó pe òun níjẹta pé òun àti màmá òun jà, pé kóun ó bóun bẹ màmá òun torí ọjà òun tó wà nílé.
Ẹ̀yin ló sọ pé ẹjà ẹ̀yin àti àbí?
Bẹ́ẹ̀ ni. Ó sọ fábúrò bàbá rẹ̀ Àlàkẹ́ pé èmi àtòun jà, pé kí Àlàkẹ́ kó bóun bẹ̀ mí kóun ó lè padà sínú ilé torí ọjà òun. Ní àǹtí Àlàkẹ́ wá sọ wípé mo wá ní bò lẹ ṣe fẹ́ bá mi ṣe, wípé ó pe òun níjẹta pé bò lẹ ṣe fẹ́ bá mi ṣe. Wọ́n ní nọ́mbà tó fi pe àwọn, pé táwọn bá wà lọ, táwọn bá pè padà, ń tọ́ bá wí, àwọn ṣàlàyé fún mi. Àtìgbà yẹn di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Àlàkẹ́ ò pè mí padà.
Sóhun nu?
Bẹ́ẹ̀ ni.
Gírèsì.
Àjílé.
Àjílé Àlàkẹ́.
Gírèsì Àjílé.
Ńlẹ́lẹ́yìí.
Ọmọ tèmi lélẹ̀.
Àlàkẹ́ yẹn?
Àlàkẹ́ àbúrò bàbá ẹ̀.
Ni ló pè.
Ilé ọmọ mi pè pé kó bóun bẹ mọ́mí òun, bóun àti mọ́mí òun jà, wípé bóun ó ṣe padà nù ilé torí ọjà òun. Àlàkẹ́ ó pè mí padà láti on the 30 oṣù kẹwàá ọdún.
Bó o lẹ ṣe mọ̀ pé Grace pé Àlàkẹ́?
Èmi ni mo pe Àlàkẹ́ pé Grace mi ń rí láti ìjẹta, pé mo dẹ̀ sọ pé kó lọ pe àbúrò rẹ̀ wá ni mo sọ pé mi ń rí o, pé bọ́ bá jẹ́ pọ́ wá sọ́dọ̀ wọn kí wọ́n ó ṣàlàyé fún mi, kí wọ́n bá mi wò. Àǹtí Àlàkẹ́ wá ń sọ fún mi pé ó pe àwọn níjẹta, pé ó sọ pé òun àti mọ́mí òun jọjà, káwọn bá wọn bẹ mọ́mí òun kóun ó padà náà lé torí ọjà ti tòun. Wọ́n wá sọ fún mi ńjọ́ yẹn wípé táwọn bá pe nọ́mbà tó fi pe àwọn padà, táwọn bá wà lọ, táwọn bá rí ntọ́ bá sọ fáwọn, àwọn ṣàlàyé fún mi. Àtìgbà yẹn àǹtí Àlàkẹ́ ó pè mí di bí mo ṣe ń sọ̀rọ̀.
Ẹ̀yin náà sì pè wọ́n?
Mò ń pè wọ́n, nọ́mbà wọn ò lọ.
Ẹ mọ́lé àǹtí Àlàkẹ́?
Mi mọ̀ bẹ̀. Ìgbà tí mo àti wípé ọ̀rọ̀ yẹn, ìyá bàbá wọn, mi ń fẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan yẹn ń ṣẹlẹ̀. Mo wá pé.
Bàbá wọn kọ́?
Bàbá rẹ̀ ti kú. Ìyá bàbá rẹ̀ ti kú. Mo wá pe bọ̀dà Michael tí ó tẹ̀lé àǹtí Àlàkẹ́, ìyẹn àwọn àbúrò ọkọ mi ni mò ń pè pé mi ń rí ọmọ yìí, ṣé wọ́n bá mi rí i nísẹ́yìn? Wọ́n sọ pé àwọn ò rí. Ẹlẹ́ẹ̀kejì wọn láwọn ò rí. Ńgbà ọ̀dẹ ẹlẹ́ẹ̀kẹta, mo wá pè wọ́n pé à, mò ń pè yín pé mi ń rí ọmọ, ẹ̀ẹ́dẹ̀ pè mí padà pé ṣé mo rí i.
Ìyẹn ọkùnrin?
Bẹ́ẹ̀ ni, ìyẹn wọn last born ìyàkọ̀ mi. Mo wá ń pè wọ́n wípé mo ní mi ń rí ọmọ, odidi ọmọ tó yẹ pé gbogbo yín lẹ jókòó ń jọ freedom rẹ̀, ẹ sì pè mí padà pé ṣé mo rí àbí mi ń rí. Kí ni mo ṣe fún yín? Ṣé bàbá ọmọ yìí ló ṣẹ̀yìn ni àbẹ́mi ni mo ṣẹ̀yìn ni mo fi ní mò ń wo odidi ọmọ lẹ́ẹ̀ fi pè mí padà? Wọ́n sá sọ pé àwọn ò rí. Ńgbò tó bí inú oṣù kọkànlá, mo wá pè yìí Pọ́ọ̀lù tí ó tẹ̀lé dádì ọmọ yìí pé ẹ ló bọ́dà Pọ́ọ̀lù, ń rí Àjílé o, ṣé ẹ bá mi kẹ́fìn rẹ̀ àbẹ́ ẹ bá mi kẹ́fìn rẹ̀? Wọ́n láwọn ò rí. Ńgbò di inú oṣù kejìlá, mo pè wọ́n padà, mo ní bọ́dà Pọ́ọ̀lù, mo pè yín pé mi ń ródìdí ọmọ, ẹ pè mí padà pé ṣé mo ti rí àbí mi ń rí. Wọ́n ní travel làwọn wà. Mo ní bó ti wulẹ̀ kẹ́ ẹ wà ní travel, ó yẹ ká ẹ lè pè mí pé ṣé mo ti rí àbí mi ń rí, pé ẹ̀yin náà dẹ̀ rí ṣọ́ọ̀bù tí mo gbà fọmọ yìí, ẹ̀rọ́jà tí mo rà síbẹ̀. Wọn ò sọ̀rọ̀, wọ́n bá dákẹ́. Nígbà tó di inú oṣù on the 1 oṣù kìíní ọdún tá a wà yìí, mo tún pè wọ́n pé bọ̀dà Paul, mo ní mi ń rí Àjílé, ẹ fún mi lésì, ṣé ẹ bá mi rí ni ká ẹ mọ́ dààmú mi? Wọ́n láwọn ò rí. Mo lọ́dà náà, Ẹ bá mi send nọ́mbà àǹtí Fẹ̀rọ̀ sí mi, ìyún ẹni tọ́mọ wà lọ́dọ̀ rẹ̀, pé kí n bi wọ́n pé bóyá ó wà lọ́dọ̀ wọn. Wọ́n bá ní kò sówó lórí fóònù àwọn. Mo lọ́dà máa ra káàdì, wọ́n bá mi send ẹ̀ sí yín. Wọ́n wá send káàdì sí wọn ní wọ́n tó send nọ́mbà àǹtí Fẹ̀rọ̀ sí mi. Tí n bá ti wá pe àǹtí Fẹ̀rọ̀ pé ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta o, tí n bá ti fẹ́ sọ̀rọ̀, àwọn ni wọ́n kọ́ bí mi léèrè pé ọmọ àwọn ń kọ́. Màá wá wò pé ọmọ yìí ò lè wà lọ́dọ̀ wọn kí wọ́n tó mọ̀ bí mi pé ọmọ ń kọ́. Màá ṣàjà mi ń bẹ̀ títí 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 pẹ̀lú gbogbo owó tí mo ti ná láti ẹ́ndì oṣù kẹwàá ọdún tó lọ.
Ẹ tí ì rí Grace dì sí?
Ìyìn tí ì rí.
Ọmọ ọdún mélòó ni Grace?
Ọmọ 18 years.
18 years.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò sí àwọn ẹ mọkùnrin kankan mọ́?
Ọkùnrin tí mo mọ̀mọ́ tó jáfẹ́sọ́nà rẹ̀, ọkùnrin yẹn náà àjọ ń wá káàkiri, kò sí lọ́dọ̀ rẹ̀.
Àwọn ọ̀rẹ́ tẹ́ mọ̀mọ́ ńkọ́?
Kò lọ́rẹ̀.
Ṣé èsì pé Grace ti lọ Libya?
Kò lọ Libya.
Ẹ̀ẹ́n. Níbo lẹ wá kẹ́fín pó wà?
Ìgbà tí máa kẹ́fìn rẹ̀ sí, tí gbogbo owó tí mo ti ná pẹ̀lú wàhálà, bí ó ṣe di inú oṣù tí a lò lọ, ọ̀rẹ́ rẹ̀ kan wá fi nọ́mbà rẹ̀ pè mí wípé òun fẹ́ bá Muiz sọ̀rọ̀. Muiz yẹn dẹ̀ ni òun ni mo bí Àjílélé. Èmi bá tún gbé, mo ní kò sí Muiz nílé ọ̀dọ̀ wa ń bí o, pé ó ti lọ sílé ọ̀dọ̀ tiẹ̀. Ibẹ̀ ni àǹtí wọn àgbà tó jákọ̀bí mi, òun ló wá gẹ̀ẹ́tì làwọn ọ̀rẹ́ Àjílé wá pèpè àwọn ọ̀rẹ́ Àjílé. Ìyún wá ní ẹ̀rí Àjílé bíbọ Àjílé táwọn ti ń wá kí ilẹ̀ ẹlẹ́ẹ̀rí láti ibo lẹ ti ń sọ̀rọ̀. Wọ́n ní látẹ̀kọ̀. Nígbà tí àṣà rí Àjílé sí ọ̀dọ̀ Fẹ̀rọ̀ tó lóun ò rí, ibẹ̀ lọ wà.
Tó jẹ́ ẹbí bàbá rẹ̀.
Àbúrò bàbá Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ Fẹ̀rọ̀ ló wà. Ìgbà mo wá rí i pé ọ̀dọ̀ wọn ló wà, wọ́n á wò pé à, kí ni àwọn àǹtí yìí ń ṣe fún mi? Ṣé mo ṣẹ̀ wọ́n ni?
Tí ó wá sì wà mẹ́ẹ̀ báyìí àbí kò sí ń bẹ̀ mọ́?
Ibẹ̀ ló wà di bí mo ṣe ń sọ̀rọ̀.
Nígbà tí mọ̀ kébẹ̀ ló wà, kílẹ̀ tó wá wá sí?
Ìgbà tí mo mọ̀ pé wà ń bẹ̀, tí mo tún ń pè wọ́n, wọ́n ń sọ fún mi wípé kò sọmọ lọ́dọ̀ àwọn.
Bó lẹ ń ṣe mọ̀ kọ́mọ ti wà ń bẹ̀?
Ọmọ wà ń bẹ̀ tó ń ro àmàlà, tó ń kiri àmàlà, ibẹ̀ ló wà.
Ẹ mọ̀dọ́ Fẹ̀rọ̀ ni?
Mọ̀ bẹ̀ gangan, torí ìgbà tèmi mú Fẹ̀rọ̀ yẹn lọ sékòó, èmi mo mú lọ sékòó tó fi di pọ́ lọ́kọ lẹ́kọ̀ọ́, tèmi fi wálé tí mi fi lọ mọ́. Ibi tí mo fi sí, ó ti kú òǹbẹ̀. Wọ́n sọ fún mi pé ibi tí ó gbé wá lórí fóònù pé ó ń gbé, pé owó dé onírin ń ló ti ń tajà. Ìgbà tá a dẹ̀ fún wọn lówó ń bíbà pé kán wà lọ, wọ́n láwọn ò mọ̀ bẹ̀. Ṣùgbọ́n gbogbo ìyẹn fọ́tò sọmọ yẹn ń send lórí WhatsApp, ọ̀dọ̀ ẹ̀ lọ wà. Ìjọ tí wọ́n ṣe tí Fẹ̀rọ̀ ṣe freedom ọmọ rẹ̀, tó ṣe freedom Farouk, gbogbo bí wọ́n ṣe ṣe ńlọmọ yẹn send.
Ṣé sí yín àbí sórí òun kàn fi sórí WhatsApp?
Tó ń send ẹ̀ sórí WhatsApp títí títí.
Status ni.
Bá a tún ṣe wá ń pè.
TikTok.
Ẹ̀ ó wá ń sọ wípé ọmọ ẹjọ́ tọmọ rò fóun pọ̀, sọ wípé mi ni mo lé òun.
Ó dáa, màmá, ọmọ bo ni bàbá?
Ọmọ bíbí Ìsẹ́yìn.
Ọmọ bíbí Ìsẹ́yìn ni wọ́n.
Bẹ́ẹ̀.
Ó dáa, n tó ṣáàdájú ni pé Gírèsì Àjílé ó ń bẹ lẹ́dọ̀ Fẹ̀rọ̀.
Ń bẹ lọ́dọ̀ Fẹ̀rọ̀.
Ní Lẹ́kọ̀ọ́.
lẹ́kọ̀ọ́. Ní Owódé.
Ó ti dá a báwọn. Ẹ ò níbo la gbolé wọn ní Ìsẹ́yìn?
Ní kínní ní Ìsàlú.
Ìsálú.
Ọmọ Ìsàlú ńlé Adáńgódó ni.
Ẹ̀yin ọmọ Ìsálú nílùú Ìsẹ́yìn nílé Adáńgódó, ẹ káalẹ́ o. Ẹ̀yin ọmọ Ìsálú ní Ìsẹ́yìn nílé Adáńgódó, ẹ bá wa pé ọmọ yín Fẹ̀rọ̀ wípé kó yọjú sí wa lágídìgbò, kó sì máa mú Gírèsì Àjílé bọ̀. Bí Gírèsì Àjílé ò bá tiẹ̀ máa gbọ́dọ̀ rẹ̀, kó fìyà yìí lọ́kàn balẹ̀, kó má yẹ pé yóò máa pè yá pẹ̀lú ẹ níbo lọmọ mi wà, tọmọ sì wà lọ́dọ̀ rẹ̀, kò jẹ́ kí ìyá ó nífọ̀kànbalẹ̀. Gírèsì Àjílé, ọmọ wọn nílé Ìsálú nílùú Ìsẹ́yìn.
Ọmọ Ọ̀jẹ̀lábí.
Ọmọ Ọ̀jẹ̀lábí ni àti Fẹ̀rọ̀. Ẹ̀yin ọmọ Asálú Nílùú Ìsẹ́yìn, nílé Adáńgódó, ẹ bá wa pé Fẹ̀rọ̀, Fẹ̀rọ̀, ẹ pé Fẹ̀rọ̀ wípé kó mú Gìrẹ́ẹ̀sì wá ságídìgbò. Ayé fẹ́ rí Fẹ̀rọ̀ àti Gìrẹ́ẹ̀sì, ká sì yanjú ọ̀rọ̀ níbi tí Gìrẹ́ẹ̀sì ó bá máa gbé, àbẹ́ni tí ó bá máa tẹ̀lé, tí Gìrẹ́ẹ̀sì ó máa tẹ̀lé lọ, bóyá ìyá rẹ̀ ni o, bóyá Fẹ̀rọ̀ náà ni o, ṣùgbọ́n kájọ sọ, ká sì jọ fẹnu ẹ̀ jóná síbì kan, kọ́kàn ìyá yìí ó lè balẹ̀ láti ọdún tó kọjá, kó lè mọ̀ pé ọ̀dọ́ Fẹ̀rọ̀ náà ni Gìrẹ́ẹ̀sì Àjíléwà. Fẹ̀rọ̀, ẹ yọjú sí wa lágídìgbò. Ẹ̀yin ọmọ ilé Ìsálú, ẹ̀yin ọmọ agboolé Ìsálú nílé Adáńgódó nílùú Ìsẹ́yìn, ẹ bá wa pé Fẹ̀rọ̀ kó mú Gìrẹ́ẹ̀sì wá o. A máa retí yín lọ́jọ́ Wednesday lágídìgbò. Ẹ ṣeun, ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.